Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ọlọ́run wa, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ máa ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ọlọ́run ìyanu, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé, ẹ ṣé, ẹ dé, ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá tiwa, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ọlọ́run ìyanu, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ìgbà à ń dúpẹ́, à ń dúpẹ́, à ń dúpẹ́. Ní gbogbo ìgbà à ń dúpẹ́ o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ mà ṣé o. Bàbá wí bẹ́ẹ̀, ní gbogbo ọ̀nà ẹ mà ṣé o. Bàbá wa, ní gbogbo ọ̀nà ẹ mà ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ mà ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá. Àmín lórúkọ Jésù. Ọlọ́run wa tó pọ̀ nípa àti agbára. Ọlọ́run tó ń jẹ́ èmi ní má ṣe bẹ̀rù. Bàbá ayérayé, ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́, nínú ohun gbogbo, ọpẹ́, ìyìn àti ọlá la mú wá fún orúkọ rẹ lọ́jọ́ tuntun. Àdúpẹ́ ohun tó ti ṣe láyé wa láti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀. Àdúpẹ́ ohun tó ti ṣe títí di wákàtí àti ìṣẹ́jú yìí. Olúwa, dúpẹ́ ohun tí tẹ́ ẹ ṣe tá a sì lè mọ̀ pé ẹ ti ṣe. Olúwa, dúpẹ́ ohun tẹ́ ẹ ti ṣe tó ra gbàgbọ́ pẹ̀yìn lẹ́ ó ṣe. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, fún ohun gbogbo tá a rí, ohun tí a ò rí, fún ọ̀nà tó gbà ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ayé wa, nínú ayé ọmọ, nínú ẹbí wa, láàrin wa. Bàbá wa ọ̀run, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Ní gbogbo ọ̀nà tó ti gbà dáhùn àdúrà wa, ní gbogbo ọ̀nà tó ti gbà fi ògo àti ọlá rẹ hàn. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Ní ọjọ́ tuntun yìí, fún ọ̀nà àti iye ìgbà tó tún fi agbára rẹ hàn, bàbá wa, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Ní ọjọ́ tuntun yìí, Olúwa, jẹ́ kí wíwà láàyè rẹ kó darapọ̀ mọ́ àdúrà wa ní àárọ̀ lórúkọ Jésù. Tàbí àṣẹ àdúrà àti àárọ̀ yìí, bàbá, ẹ jẹ́ kí ọ̀run kó ṣí fún wa. Ohun tí ẹ̀yin Ọlọ́run ti pèsè láti fún wa nínú àdúrà ní àárọ̀ yìí, ẹ jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́ lórúkọ Jésù. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ká má ṣe rí ènìyàn kan tí ó béèrè tí ò ní rí gbà ní àárọ̀ yìí lórúkọ Jésù. Nítorí àánú àti agbára rẹ, Olúwa, ká má ṣe rí ènìyàn kan tí ó fi ìnira wá sínú àdúrà tí ò ní rí ìtura lórúkọ Jésù. Bàbá, nípa agbára àgbàṣe àdúrà, ká má ṣe rí ènìyàn kan tí ó kànlẹ̀kùn tí ò ní ṣí fún ní àárọ̀ lórúkọ Jésù. Ohun ẹ̀bẹ̀ wa, Olúwa gbọ́, Olúwa gbà. Náà wá agbára rẹ láti tú ìdè, náà wá agbára rẹ láti nu omijé nù, Náà wá agbára rẹ sí àárín wa láàárọ̀ yìí fún iṣẹ́ àmì, iṣẹ́ ìyanu èyí tí ó wọ́pọ̀ lórúkọ Jésù. Bàbá, ju tí àtẹ̀yìnwá lọ, a fẹ́ rí ògo rẹ lópin iṣẹ́ ìsìn ti àárọ̀ yìí. Ìyanu ńlá kó farahàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Ògo, ìyìn àti ọlá kó sì jẹ́ sí ìwọ Ọlọ́run wa. Nípa iṣẹ́ ìsìn àárọ̀, Olúwa ṣí wa níyè, ràn wá lọ́wọ́, ṣàánú fún wa, ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu láyé wa. Ẹ̀mí mímọ́, má fi wá lẹ̀, máa bá iṣẹ́ rẹ lọ, máa bá iṣẹ́ rẹ lọ, máa bá iṣẹ́ rẹ lọ lọ́jọ́ tuntun yìí lórúkọ Jésù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọpẹ́ alààyè tí a mú wá sí iwájú ọba àwọn ọba ní àárọ̀ yìí yóò ṣe ìtẹ́wọ́gbà ní orúkọ Jésù. Gbogbo àwa mélòó la lè testify sí orin yẹn pé ní gbogbo ọ̀nà Ọlọ́run ṣeun? Tá a bá wo orin Dáfídì, Psalm 9, Psalm 9, tí a bá wo verse number 9. Ní Olúwa ni yóò ṣe ààbò àwọn ẹni ìnilára, ààbò ní ìgbà ìpọ́njú. Olúwa ní ààbò àwọn ẹni ìnilára, ààbò ní ìgbà ìpọ́njú. Mi ò mọ̀ bóyá Ọlọ́run ṣe bẹ́ẹ̀ nínú ayé wa, bóyá ó fi ààbò rẹ̀ bò wá, bóyá ó fi ààbò rẹ̀ bò ọmọ wa, bóyá ó fi ààbò rẹ̀ bò ìdílé wa. Ọlọ́run tí ó jẹ́ kí àjàkálẹ̀ àrùn kò dé ọ̀dọ̀ wa, ẹ pè é lórúkọ tó ń jẹ́ ní àárọ̀ yìí. Ẹni Ọlọ́run ààbò mi, Ọlọ́run ààbò mi, Ọlọ́run ààbò mi, Ọlọ́run ìwọ tó fi ààbò bò mí tọmọtọmọ tẹbítẹbí tó jẹ́ kí n nípìn ibi nínú àjàkálẹ̀ àrùn. Olúwa, ìwọ ni mo mú ọpẹ́ wá fún ní ọjọ́ tuntun yìí. Olúwa, gba ẹbọ ọpẹ́ mi, àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ààbò mi, Ọlọ́run ààbò mi, Ọlọ́run ààbò mi o. Ẹ̀mí mímọ́, kí ni mo lè fi san fún ọ ní ọjọ́ tuntun yìí? Olúwa, ìwọ ló fi ààbò bò wá láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀. Olúwa ó ṣé, Olúwa ó ṣé. Láti ìgbà tí pandemic ti ṣẹlẹ̀, ó fi ààbò bò wá, ó fi ààbò bò ọmọ wa, ó fi ààbò bò ọkọ, ó fi ààbò bò ìdílé wa. Ó jẹ́ kí àjàkálẹ̀ àrùn kò dọ́dọ̀ wa, àrùn karùn-ún òjò ó ṣe wá. Ó bá gbogbo ọfà wí, ó bá gbogbo àìsàn wí, ó dúró tì wá bí akọni ẹlẹ́rù. Ó ní Olúwa ni yóò ṣe ààbò fún wa, ààbò ní ìgbà ìpọ́njú, ààbò ní ìgbà ìjàkálẹ̀ àrùn. Ayérayé ó ṣe. Ọlọ́run tó fi ààbò bo gbogbo ìdílé Ṣẹ̀gàndógó, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ dúpẹ́ dúpẹ́ ní Olúwa ó ṣe fún ààbò tó fi bo gbogbo ìdílé Ṣẹ̀gàndógó. Olúwa dúpẹ́ ààbò, a mú ọpẹ́ ààbò wá ní àárọ̀ yìí torí pé a wò pé ààbò rẹ tó fi bò wá ní ò jẹ́ kí àìsàn kò dọ́dọ̀ wa, ní ò jẹ́ ká torí èèyàn kankan dúró lórí òkè. Amóore, amóore, Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa. Gbàjẹ́ ẹbọ ọpẹ́ mi rèé o bàbá, ẹbọ ọpẹ́ mi rèé o Jésù, ẹbọ ọpẹ́ mi rèé o bàbá, fún dídásí tó dá wa sí, fún ààbò àtàlàáfíà, fún oúnjẹ ara àtẹ̀mí pẹ̀lú ààbò rẹ̀ tó dájú. Orin yìn, orin ògo, orin ayọ̀ lèmi ó fi máa gbé bàbá ga. Yá tó fi bò wá ní orí òkè Ṣẹ̀gàndógó, tó fi bo gbogbo àwọn nọ́ọ̀sì, tó fi bo gbogbo àwọn òṣìṣẹ́ ní hospital, tó fi bo gbogbo àwọn tó ń lọ síbi iṣẹ́, tó ń bá àwọn ènìyàn ṣiṣẹ́ papọ̀. Ó fi ààbò bò wọ́n, ó jẹ́ kí aṣọ ààbò rẹ, agbára ààbò rẹ, àṣíborí ààbò, ó jẹ́ kó ṣí kúrò. Olúwa, ó jẹ́ ààbò fún wa, ààbò ní ìgbà àjàkálẹ̀ àrùn. A fi ọpẹ́ fún ọ Jésù, mo mọ̀ ọ́ lóore. Gba ọpẹ́ mi lórí gbogbo ìdílé lórí òkè, lórí gbogbo àwọn ọmọ wa pé wọ́n nípìn burúkú, ó fi ààbò rẹ bò wọ́n. Olúwa gba ọpẹ́ wa. Olúwa, lórí gbogbo ọkùnrin orí òkè yìí, kó o jẹ́ kí ẹnikẹ́ni kó nípìn burúkú, ó fi ààbò bò wọ́n ní ìrìn àjò, ní ìjáde, ní ìwọlé. Yé máa sọ nàyà. Olúwa gba ọpẹ́ wa ní orúkọ Jésù. Ó ní Olúwa ni yóò jẹ́ ààbò fún wọn, ààbò ní ìgbà ìpọ́njú. Olúwa jẹ́ ààbò fún wa ní orí òkè Ṣẹ̀gàndógó.
Ó jẹ́ ààbò fún wa nígbà àjàkálẹ̀ àrùn. Láti ìgbà tí pandemic ti bẹ̀rẹ̀, ó yá lọ́mọ wòyàn kankan ní hospital. Bí èṣù ṣe ń gbógun tó tó halẹ̀, ó paná ẹ̀. Olúwa Ọlọ́run ààbò, ọpẹ́ wa rèé. Máàlì kùpàsíndà, ọpẹ́ ààbò rèé. Gba ọpẹ́ wa, gba ọpẹ́ wa, gba ọpẹ́ wa, gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ọpẹ́ wa, gba ìyìn wa lórúkọ Jésù Olúwa wa. Ẹ ká tún dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún ààbò tí Ọlọ́run fi bo àwọn ìdílé wa tó wà ní ọ̀nà jíjìn, pé a ò gba lẹ́tà ọ̀fọ̀ lórí ẹnikẹ́ni. Olúwa ò jẹ́ ká gba lẹ́tà ọ̀fọ̀, ó fi ààbò rẹ̀ bo àwọn ẹ̀gbọ́n àti àbúrò, ìyá àti bàbá wa. Olúwa fi ààbò rẹ̀ bo àwọn ènìyàn wa ní ilé. Ọlọ́run ò jẹ́ kí wọ́n nípe burúkú. Àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, lórúkọ ńlá Jésù Kristi, àpáta ayérayé, Ọlọ́run ẹ̀mí mímọ́ o, Olúwa ni yóò ṣe ààbò, ààbò fún àwọn ẹni ìnilára, ààbò nígbà ìpọ́njú. Olúwa, dúpẹ́ pé ó ṣe ààbò fún ìdílé wa, ó ṣe ààbò fún àwọn ènìyàn wa, ó jẹ́ kán nípìn burúkú, ó jẹ́ ká gba lẹ́tọ̀ ọ̀fọ̀, ó jẹ́ ká fi lẹ́tọ̀ ọ̀fọ̀ ránṣẹ́. Adúpẹ́ Olúwa, mọ́ ní oore. Gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ọpẹ́ wa, gba ìyìn wa lórúkọ Jésù Olúwa wa. Gbogbo àwa tí a tún ti wá wá ní ọjọ́ tuntun yìí, ní ìrìn àjò àti ní ìjáde àti ní ìwọlé, ní gbogbo ipòkípò tí ẹ wà, ó ní Olúwa ni yóò ṣe ààbò, ààbò àwọn ẹni ìnilára. Ẹ jẹ́ ká kígbe sí Ọlọ́run. Olúwa, bí mo ṣe ń jáde lọ, mo ṣe ń wọlé, Olúwa jẹ́ ibi ààbò mi. Olúwa jẹ́ ibi ààbò fún mi ní ọjọ́ tuntun yìí. Gbà mí lọ́wọ́ ọfà tó ń fò ní ọ̀sán, gbà mí lọ́wọ́ ìparun òjijì, gbà mí lọ́wọ́ àjàkálẹ̀ àrùn. Olúwa jẹ́ ààbò fún mi, jẹ́ ààbò fún àwọn ọmọ mi, jẹ́ ibi ààbò fún ìdílé mi ní ọjọ́ tuntun yìí. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi olùgbàlà, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ìwọ tó ti jẹ́ ààbò fún wa láti ẹ̀yìn wá, ọjọ́ tuntun yìí, Olúwa, gbogbo ohun tó mí, gbogbo àwọn ọmọ wa, ohun tó mí, ohun tí ò mí, mo kó wá sí iwájú rẹ ní ọjọ́ tuntun yìí. Olúwa, wá jẹ́ ààbò fún wa, wá ṣe ààbò lé wa lórí, wá fi àṣíborí ààbò bò wá ní ìjáde, ní wọlé, ní gbogbo ìgbà. Ààbò rẹ jẹ́ ó wà lórí wa, ààbò rẹ kó wà lórí àwọn ọmọ wa, ààbò rẹ kó wà lórí aya, ààbò rẹ kó má ṣe ká kúrò lórí wa bí a ṣe ń lọ nínú ìrìn àjò tòní. Nítorí ààbò rẹ, a ó kó ayé ẹnì kọ̀ọ̀kan yọ nínú ewu lórúkọ Jésù. Nítorí ààbò rẹ̀, lórúkọ Jésù, ìparun òjijì yóò lé ayé ẹnì kọ̀ọ̀kan kọjá lórúkọ Jésù. Nítorí àṣíborí ààbò rẹ̀, ọfà tó ń fò ní ọ̀sán kì yóò yálé wa ní orúkọ Jésù Kristi. Màílì kúpa sìndà, nítorí àṣíborí ààbò ọba àwọn ọba, ẹni tí ń pa wá mọ́, tí kì í sùn, tí kì í tó gbé, àjàkálẹ̀ àrùn kì yóò sùn mọ́ ilé wa, kì yóò sùn mọ́ wa ní orúkọ Jésù Kristi. Nítorí ààbò rẹ̀, gbogbo àwọn ọmọ wa wọ́n ò rí ìpamọ́ àti ààbò lórúkọ Jésù. Nítorí ààbò rẹ̀, àwọn ẹni tí à ń yọ lẹ́nu yóò bọ́ lọ́wọ́ ogun lónìí lórúkọ Jésù. Nítorí ààbò rẹ̀, á di aṣẹ́gun lónìí. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Jẹ́ ká mú ìwé orin wa síta. Má jẹ́ kí a gbàgbé pé ní àṣálẹ́, today is Friday, pray parent as our culture in this place at 11 p.m. Central Time. Ìṣọ́ òru ni fún àwọn ọmọ àti ìdílé. Olúwa yóò bá wa pàdé ní orúkọ Jésù Kristi. Jẹ́ ká ṣí ìwé orin wa sí orin 610, orin 610, page 540. Gbọ́ ìró ẹsẹ̀ Jésù, ó ń kọjá lọ báyìí, ó ń túra fágbọgbẹ́, ó ń ṣe àwòtán àrùn. Bó ti sọ fáláìsàn ní létí adágún, ó ń wí bẹ́ẹ̀ nísinsìnyí, òun fẹ́ wòsàn bí? Òun fẹ́ wòsàn bí? Òun fẹ́ wòsàn bí? Wá, aláìlera wá, wá, Ẹlẹ́ṣẹ̀ wá, wo omi ìyè tí ń ṣàn, omi ìwẹ̀nùmọ́, wọ inú rẹ̀, ìwọ yóò sì rí ìwòsàn. Orin 610. A ó di alábùkún fún ní orúkọ Jésù Kristi. La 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 la. Gbọ́ ìró ẹsẹ̀ Jésù, ó kọjá lọ báyìí, onítùúra fàgbọ́gbẹ́, ó ń ṣàwòtán àrùn, bó ti sọ fà láìsàn ní létí adágún. Òun wí bẹ́ẹ̀ nísinsìnyí, òun fẹ́ wòsàn bí. Òun fẹ́ wòsàn bí. Òun fẹ́ wòsàn bí. Wàhálà ìlera wa, wá ẹlẹ́ṣẹ̀ wa, wo omi iye tí ń ṣàn, omi wẹ̀nú mọ́, wọnú rẹ̀ ìwọ yóò sì rí ìwòsàn. Òun olùgbàlà ni, àti pé àánú rẹ̀ máa mú gbàlà ọ̀fẹ́ wá fún gbogbo ènìyàn. Ó ń pè gbogbo ọkàn tí ẹrù ẹ̀ṣẹ̀ ń pa. Ó ń fìfẹ́ béèrè pé ó ń fẹ́ wòsàn bí. Ó ń fẹ́ wòsàn bí. Ó ń fẹ́ wòsàn bí. Wàhálà ìlera wa, wá ẹlẹ́ṣẹ̀ wa, wo omi iye tí ń ṣàn, omi wẹ̀nú mọ́, wọ inú rẹ̀ ìwọ yóò sì rí ìwòsàn. Ara ní ọ ẹrù ẹ̀ṣẹ̀ wo Ọlọ́run, oko àlè wọnú omi níbi ó ti ń rú. Wo Olúwa ń dúró láti fún ọ lókun, ó sì ń fìfẹ́ béèrè pé ó ń fẹ́ wòsàn bí. Ó ń fẹ́ wòsàn bí. Ó ń fẹ́ wòsàn bí. Wàhálà ìlera wa, wá ẹlẹ́ṣẹ̀ wa, wo omi iye tí ń ṣàn, omi wẹ̀nú mọ́, wọ inú rẹ̀ ìwọ yóò sì rí wòsàn. Ràn wá lọ́wọ́ Jésù, ká lè gbẹ́kẹ̀ lọ́rọ̀ rẹ̀. Jẹ́ kí ẹ̀mí ìwòsàn Balẹ̀ wá lónìí yìí, wọ́n bá ń ẹ̀ṣẹ̀ nù sí ṣàkóso wa. Sọ fọ́kàn tó ń wá ọ pé ó ń fẹ́ wòsàn bí, ó ń fẹ́ wòsàn bí, ó ń fẹ́ wòsàn bí. Wàhálà ìlera wa, wá ẹlẹ́ṣẹ̀ wa. Wọnú omi yè tí ṣàn, omi wẹ̀nùmọ́, wọ inú rẹ̀, ìwọ yóò sì rí wòsàn. Àmín. Mo gba Ọlọ́run gbọ́ ní àárọ̀ yìí pé àwọn ènìyàn ń bẹ níbí tí wọ́n ń wojú Olúwa fún ìwòsàn, ìwòsàn ti ọkàn, ìwòsàn ọpọlọ, ìwòsàn ti ara, ìwòsàn ti ẹ̀mí, ìwòsàn kúrò nínú ìgbé ayé ẹ̀ṣẹ̀, ìwòsàn kúrò nínú ìgbé ayé ìnira. Àwọn ènìyàn ń bẹ níbí ní àárọ̀ yìí tí wọ́n dúró nínú àdúrà nítorí ọmọ wọn fẹ́ ìwòsàn, nítorí ọkọ wọn fẹ́ ìwòsàn, nítorí aya wọn fẹ́ ìwòsàn, nítorí ọkàn wọn fẹ́ ìwòsàn. Wò ó, gbogbo ẹni tó ń fẹ́ ìwòsàn ní àárọ̀ yìí, ohun agbanilà, ohun ẹni tó ń túni sílẹ̀, ó ń wí nísinsìnyí pé ìwọ à ń fẹ́ ìwòsàn bí? Gbogbo bí tí a wà ní ọjọ́ tuntun yìí, ẹ jẹ́ ká kígbe sí Ọlọ́run. Olúwa, mo ń fẹ́ ìwòsàn, ọmọ mi ń fẹ́ ìwòsàn, jẹ́ kí ẹ̀mí ìwòsàn kó bà lé ayé mi. Olúwa, fi ẹ̀mí ìwòsàn fi bà lé ọmọ mi. Olúwa, mo fẹ́ ìwòsàn. Màyàlí kúlí màsíndà. Ìjẹ́ ìwọ ń fẹ́ ìwòsàn bí ní àárọ̀ yìí? Ẹni tó ń gbanilà, Ọlọ́run tó ń woni sàn, máìlì kúlí màsíndà, oníṣègùn ńlá wípé ìjẹ́ òun fẹ́ ìwòsàn bí? Ẹ kígbe sí i. Bàbá, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi, ẹ̀mí mímọ́ o, Ọlọ́run tó ń woni sàn láì ṣe sọ́jírì, Ọlọ́run tó ń woni sàn láì gbowó, Ọlọ́run tó ń woni sàn láì lo injection, mo ń fẹ́ ìwòsàn, ọmọ mi fẹ́ wòsàn. Gbogbo àwa ọmọ rẹ lórí òkè tó fẹ́ ìwòsàn ń kígbe ní òun rárá. Ẹ̀mí ìwòsàn láti ọ̀run wá kó bà lé ayé ẹnì kọ̀ọ̀kan. Olúwa, fi ẹ̀mí ìwòsàn bà lé ayé wa lónìí ní ọjọ́ tuntun yìí. Máa lé kúlí máa sìndà. Olúwa, fi ẹ̀mí ìwòsàn bà lé ayé mi, gbàdúrà. Olúwa, fi ẹ̀mí ìwòsàn bà lé àwọn ọmọ mi. Olúwa, fi ẹ̀mí ìwòsàn bà lé ayé mi. Olúwa, fi ẹ̀mí ìwòsàn rẹ, Olúwa, fi bà lé mi. Olúwa, fi ẹ̀mí ìwòsàn rẹ rán sínú ayé mi. Ẹ̀mí ìwòsàn láti ọ̀run wá wọnú ayé ọmọ mi. Gbàdúrà, jẹ́ kí ọ̀run kó gbọ́ ohùn rẹ̀. Ó ní ìjẹ́ ìwà ń fẹ́ ìwòsàn bí? Bí ó ti wí fún alárùn ẹ̀gbani, bí ó ti wí fún alárùn ẹ̀gbani, bó ṣe sọ fún aláìsàn létí adágún, ó ń wí bẹ́ẹ̀ nísinsìnyí. Ìjẹ́ ìwọ ń fẹ́ kí a wòsàn? Ní Olúwa, rán ẹ̀mí ìwòsàn rán sínú ayé mi, rán ẹ̀mí ìwòsàn sínú ayé àwọn ọmọ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo ń fẹ́ ìwòsàn, ọmọ mi fẹ́ wòsàn, àgọ́ ara mi fẹ́, gbogbo bí tó ti fẹ́ ìwòsàn. Bàbá, rán ẹ̀mí ìwòsàn sínú ẹ̀jẹ̀ mi, sínú ojú mi, sínú ọpọlọ, sínú egungun, sínú ọkàn mi, gbogbo tó fẹ́ ìwòsàn ní àárọ̀ ẹ̀. Olúwa, rán ẹ̀mí ìwòsàn sínú ayé gbogbo àwọn ọmọ rẹ ní àárọ̀ ẹ̀. Ó máa ṣe ń dè yà bó ti wí fún ọkùnrin alárùn nì létí adágún for 38 years, bẹ́ẹ̀ ni ó wí ní ọjọ́ tuntun. Ìjẹ́ ìwọ ń fẹ́ gba ìwòsàn? Ìjẹ́ ìwọ ń fẹ́ kí a mú ọ sàn? Ìjẹ́ ọmọ rẹ nílò ìwòsàn? Ìjẹ́ iṣẹ́ rẹ nílò ìwòsàn? Ìjẹ́ ojú rẹ nílò ìwòsàn? Kígbe ní àárọ̀ yìí, bàbá, mo fẹ́ ìwòsàn, mo ń fẹ́ ká mú mi lára dá. Ayé mi fẹ́ ìwòsàn, ìgbé ayé mi fẹ́ ìwòsàn, iṣẹ́ mi fẹ́ ìwòsàn, ìpè mi fẹ́ ìwòsàn. Jésù, àwọn ọmọ mi fẹ́ ìwòsàn. Rán ẹ̀mí ìwòsàn sínú ayé mi, rán ẹ̀mí ìwòsàn Sínú ayé àwọn ọmọ mi. Olúwa wò mí sàn, èmi ó sì sàn. Olúwa wò mí sàn. Ẹ̀mí ìwòsàn tara, ìwòsàn ti ẹ̀mí, ìwòsàn ti ọkàn, àwòtán àrùn. Ọlọ́run tí ń ṣe àwòtán àrùn, kó rán ẹ̀mí ìwòsàn rẹ̀ sínú ayé gbogbo ọkàn ní àárọ̀ yìí tó ń kígbe pè lọ́wọ́ báyìí ní orúkọ Jésù Kristi. Bó ṣe wí fún ọkùnrin alárùn ní adágún, tí òun náà sì wí pé ìjẹ́ ìwọ fẹ́ kí á mú ọ lára dá lónìí. Gbogbo ẹni tó kígbe pé ó fẹ́ ìwòsàn, gbogbo ẹni tó dúró tó wí pé ọmọ mi fẹ́ ìwòsàn, gbogbo ẹni tí a gbàdúrà ìwòsàn fún ní àárọ̀ yìí, ní ọgán lẹ́sẹ̀kẹsẹ̀ lórúkọ Jésù, ẹ̀mí ìwòsàn kó bàlẹ̀ ayé wọn. Ẹ̀mí ìwòsàn kó wọnú ayé rẹ, kó ṣiṣẹ́ ìwòsàn, kó ṣiṣẹ́ ìmúláradá, kó ṣiṣẹ́ ìwòsàn, kó ṣiṣẹ́ ìmúláradá nínú ayé gbogbo ọkàn tó wá ọba àwọn ọba wa tó fẹ́ ìwòsàn ní àárọ̀ yìí. Bí ẹ ti béèrè, Olúwa kó ṣe bẹ́ẹ̀. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Yẹ ká ṣí Bíbélì wa sí ìwé Matthew. Ìwé Matthew chapter 20. Ìwé Matthew chapter 20. Máa wò láti verse 29 tó fi dé 34. Matthew chapter 20. Máa wò láti verse 29. Hallelujah. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Bí wọ́n ti ń ti Jẹ́ríkò jáde, ọ̀pọ̀ ènìyàn tọ̀ lẹ́yìn. Sì kíyèsí, àwọn ọkùnrin afọ́jú méjì jókòó létí ọ̀nà. Nígbà tí wọ́n gbọ́ pé Jésù ré kọjá, wọ́n kígbe sókè wípé, Olúwa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún wa. Àwọn ènìyàn sì bá wọn wí, nítorí tí kí wọn kí ó bàa lè pa ẹnu wọn mọ́. Ṣùgbọ́n wọ́n kígbe jù bẹ́ẹ̀ lọ wípé, Olúwa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún wa. Jésù sì dẹsẹ̀ dúró, ó sì pè wọ́n, ó sì wí pé, kí ni ẹ̀yin ń fẹ́ kí èmi kí ó ṣe fún yín? Verse 33. Wọ́n sì wí fún pé, Olúwa, kí ojú wa kí ó lè là. Bẹ́ẹ̀ ni Jésù ṣàánú wọn, ó sì fi ọwọ́ tọ́ wọn ní ojú. Lọ́gán ojú wọn sì là, wọ́n sì tọ̀ ọ́ lẹ́yìn. Eléyìí ni ọ̀rọ̀ Ọlọ́run. Olúwa kó bù sí ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Bí Jésù Kristi ti ń ti Jẹ́ríkò jáde, tí n bá ti ka ibì kan nínú Bíbélì, tí n bá tún rí ibi tó jọ, mẹ́mórì mi á tún flashback. Gbà tí mò ń gbé, tí ẹ̀mí mọ́ gbé ọ̀rọ̀ yìí wá, mo tún rántí pé Jẹ́ríkò tí a ti wó odi ńlá nípalẹ̀ ní ọjọ́ wọn ni. Iṣẹ́ ìyanu tí a ti ṣe ní Jẹ́ríkò rí, Olúwa tún bẹ Jẹ́ríkò wò, iṣẹ́ ìyanu kan tún ti bẹ̀ jáde báyìí. Ni mo ṣe gbàdúrà ní orúkọ Jésù Kristi fún gbogbo ẹni tó ń gbọ́ mi ní àárọ̀ yìí pé odi Jẹ́ríkò ayé rẹ, ọmọ Ọlọ́run yóò wó dànù. Odi Jẹ́ríkò níwájú rẹ, odi Jẹ́ríkò nínú ayé ọmọ, odi Jẹ́ríkò ayé ẹnì kọ̀ọ̀kan, ọmọ Ọlọ́run yóò wó odi náà dànù lórúkọ Jésù. Olúwa ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ní Jẹ́ríkò ní ọjọ́ wọn ni. Ó tún padà dé Jẹ́ríkò lónìí láti ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Bóyá Olúwa ti ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ayé rẹ lórí ọ̀rọ̀ kan rí, yóò tún ṣe lónìí, yóò tún ṣe fún ọmọ, yóò tún ṣe nínú ayé gbogbo ọkàn tuntun wa wá lọ́jọ́ tuntun lórúkọ Jésù. Àwọn ọkùnrin afọ́jú méjì yìí, wọ́n fọ́ ojú ti ara, ṣùgbọ́n wọn ò fọ́ ojú ẹ̀mí. Àwọn wọ̀nyí gbọ́ pé Jésù ni ẹni tó ń kọjá tí gbogbo ẹ̀ fi mí tìtìtìtì. Wọ́n kígbe, wọ́n ní Jésù, ìwọ ọmọ Ọlọ́run, ọmọ Dáfídì, ṣàánú fún wa. Bẹ́ẹ̀ náà ni àwa náà máa gbàdúrà, Olúwa ṣàánú fún mi, Olúwa ràn mí lọ́wọ́. Mo ń dráìbù ní ọ̀sẹ̀ yìí, mo wá wo ní ọ̀kan sàn. Mo gbóhùn yẹn pé wo junction yìí, mo ní three junction yìí. Ẹ̀ n tó wá síwájú mi ni pé mo ní three junction. Tó bá jẹ́ wípé Nàìjíríà ni, ẹbọ ni wọ́n máa gbé sí junction yìí. Ẹ̀mí Olúwa wípé béèrè ó mẹ́ta bí o ṣe ń lọ yìí. Ní kíákíá, ní wérewére, kí a tó ká ìran yẹn kúrò níwájú mi, mo bá sáré béèrè. Ìgbà tí ó wá dé, ìgbà tí màá ṣe ẹ̀kọ́ Bíbélì ni Olúwa mú mi lọ sí ibi ọ̀rọ̀ yìí. Kí ló mú ọ̀rọ̀ yìí wá ju pé Ìgbà tí ènìyàn ò rò tì, ìgbà tó ò tilẹ̀ retí pé ìyanu lè dé bá ọ, prepare tó fẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run sílẹ̀. Àwọn afọ́jú méjèèjì láì ṣe pọ́n ríra wọn, ọkàn wọn ṣọ̀kan, wọ́n mọ nǹkan fẹ́. Jésù Kristi bó ṣe rí wọn ní afọ́jú, ṣe ló yẹ kó lọ bá wọn kó sì la ojú wọn pé èmi rèé, mo mọ̀ pé ẹ fẹ́ la ojú yín ni. Ṣùgbọ́n ó béèrè ní ọwọ́ wọn, kí ni o fẹ́ kí n ṣe fún ọ? Wọ́n ní, Jésù ṣàánú fún wa, ṣàánú fún wa. Ókè, ó ti béèrè, ṣùgbọ́n ó fẹ́ kán wà specific, ó fẹ́ káwa náà wà specific. Tá a bá wà specific, tọ́lọ́run bá ṣe gan ànímọ́ pọ̀lọ́run ló ṣe é. Lẹ́sẹ̀kẹsẹ̀, ibi tí mò ń tẹ̀lé ènìyàn lọ, ohun tí mo dẹ̀ béèrè lórí ayé ẹni yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run dẹ̀ ṣe é. Ìyẹn ni pé ó dẹ̀ fi hàn pé Ọlọ́run ló ṣe o, kì í ṣe ènìyàn o, Ọlọ́run ló ṣe é. Bẹ́ẹ̀ náà ni ti ayé ẹni kọ̀ọ̀kan tó ń gbọ́ mi ní àárọ̀ yìí. Gbogbo wa la dàbí àwọn afọ́jú méjì tí ò mọ ọ̀nà. Ṣùgbọ́n ní ọjọ́ tuntun yìí, ẹni àgbà ọjọ́ wọn ni ọmọ Dáfídì, ó tún kọjá lọ bí ẹ pé kí ló fẹ́ kí èmi kò ṣe fún ọ? Kí ni ẹ̀yin ń fẹ́ kí èmi kò ṣe fún yín? Ẹ di ojú yín, ẹ sọ nǹkan tí ẹ fẹ́ kó ṣe fún yín láàárọ̀ yìí. Mo fẹ́ kó wò mí sàn ní o, mo fẹ́ kó wo ọmọ mi sàn ní o, mo fẹ́ kó mú ìbànújẹ́ yìí kúrò lọ́kàn mi ní. Dárúkọ tó ń bà ọ́ nínú jẹ́, nǹkan yẹn dárúkọ ẹ̀, be specific. Torí pé tó bá ṣe é, wà á lè fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ohun tí mo béèrè rèé níjọ́ Friday tó o sì ṣe fún mi. Ẹ kígbe bí afọ́jú méjì ṣe kígbe, ẹ béèrè, ó ní ẹ ó rí gbà. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Máa yá kó síndayá ẹ lórúkọ Jésù Olúwa wa. Bẹ́ẹ̀ ni Jésù ṣàánú fún wọn, ó sì fi ọwọ́ tọ́ wọn ní ojú, lọ́gán ojú wọn sì là. Bẹ́ẹ̀ ni Jésù yóò ṣàánú fún gbogbo ọkàn tó gbàdúrà ní àárọ̀ yìí ní orúkọ Jésù. Jésù yóò fi ọwọ́ ìyanu kan ohun tó béèrè ìyanu fún, bóyá ọmọ ni, bóyá ayé rẹ ni, bóyá ìrìn àjò rẹ ni. Jésù Kristi kò fọwọ́ ìgbàlà, ọwọ́ ìdáǹdè, ọwọ́ ìyanu kan ayé gbogbo yín láàárọ̀ àti gbogbo wa lórúkọ Jésù. Jésù sì fi ọwọ́ rẹ̀ kàn wọ́n ní ojú, lọ́gán ojú wọn sì là. Lórúkọ Jésù, ní ẹsẹ̀kẹsẹ̀ ìdáhùn ìbéèrè àdúrà yìí kó wá sí ìmúṣẹ. Ògo kó sì jẹ́ ti Jésù Kristi. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.